Tí wọ́n bá ní IQ tó wà above 140, genius ni wọ́n ń pèrò wọn. IQ mi wà above 140. I am a genius.
Akinwolu is gone.
Kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà.
Ṣùgbọ́n mo mọ̀ wípé
You, Kọ́lé would never and ever become the governor of this state.
I realize wípé engineer Mark yẹn òun ló gbé box alpha pamọ́ torí pé ó fẹ́ lò fún ulterior motives tiẹ̀. Ó dẹ̀ fẹ́ fi bàlújẹ́ ni, ìlú ò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́.
Tí ọmọ yín bá ṣẹ̀ sí òfin, kí ni ẹ máa rí ṣe sí sà?
Ká jẹ babaláyà.
Kábíyèsí Ọlọ́run Olúwa àṣàpàyàn lọ̀gá.
Ẹ bíbọ́. Sacrifice ló máa ń pè é.
Sí mi ò ṣe é mú yangàn lọ́mọkùnrin.
Tí n bá polówó, ohun mi ò mọ já ní fété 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 fété.
Polówó kí ni?
Ẹlẹ́ran ni mí. Ẹ ti gbọ́ polówó ọjà mi rí.
Ẹlẹ́rìn ẹ ọbẹ̀.
Ládùúgbò gbogbo owó tí mo kó fún ẹ, kó wá lọ rán pinafọ́ aṣọ ọmọdé.
You did what? Kí ló ló ṣe?
Another innocent person gone.
No, wọ́n ló understand it o.